Mú pánà. Ok. Nọ́mbà o.
Ẹ jẹ́ ká rántí ọ̀la o nínú ohun gbogbo.
Ee, ọ̀gá, ọ̀gbẹ́ni, wá ń gbọ́ pé ọ̀gá ẹ̀.
Ọ̀gá, ọ̀ ń béèrè.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n oṣù o máa ń tẹ̀ ẹ̀gbọ́n kí ló ń ṣe?
Ẹ pẹ̀lẹ́.
Kí ló ń kí mi fún? Mo wá bẹ́ẹ̀ jà ń bí nìyà. Kí ló ṣẹlẹ̀? Láti bí 4 months. Tí o dé ń gbọ́ lọ́mí lójoojúmọ́, kí ló tún dé mọ́tò dúró?
Bọ́ mo sọ fún yín, mo ní brain box ní problem mọ́tò yìí, pé kẹ́ mú wá kí ló bá yín ra brain box ńlá dípọ̀ ẹ mú wá.
Mechanic dẹ̀ ni wọ̀ yìí. Brain box mọ́tò dààmú dẹ̀ wá mọ́tò débi àbúgbà ẹ̀gbọ́n wa mọ́tò yìí débi ni.
Ọlọ́run ò fẹ́ fi ń ṣẹ̀sín ni o. Olóyè kẹ́ gbé mọ́tò yìí débi báyìí kí brain box ẹ̀ tó sọ ṣẹlẹ̀. Ẹ gbà bí mo sọ fún yín yẹn. Ó ti weak pàtàkì bẹ́ẹ̀ ń débi báyìí brain box, bẹ́ẹ̀ ń débi báyìí brain box sọ ṣẹlẹ̀ ni.
Ó ṣe pé ní. Ok, kò sọ̀rọ̀ ọ̀rẹ́ tètè wá yé mi báyìí. When next mọ́ padà wá bí èmi nìkan kọ́ ni máa dá wá.
Ẹ̀yin nìkan lè máa dá, ẹ̀yin nìkan kọ́ lè máa dá wa, ẹ máa wá pẹ̀lú ìyàwó yín ni.
Ìyàwó mi. Ọlọ́pàá máa bá a dá sí, màá tún máa tó máa wọ́, tó máa lù ẹ́, tó máa yàjọ mọ́ ẹ lọ́rùn.
Mi ò ṣẹ̀.
Ó ṣẹ̀.
Tí mi ò ṣẹ̀.
Ó lè ló jẹ́ yìí náà.
Èmi.
Tó gbọ́ lọ́ mi. Má wọrí, ṣèbọ́ ti gbé mọ́tò ẹ̀ rí. Ọlọ́run ẹ̀ tó nu ilé ìkan tó gbé fún ẹ. Ayé ẹni yẹn, mo ẹgbẹ́ máa fa ayé ìjẹgbẹ́ yìí ni. Ẹ lè gbé aṣọ lọ́rùn tèmi. Ẹgbẹ́ àgbẹ̀ ṣe ó lè gbé aṣọ lọ́rùn mi. Wọ́n jí ọ̀tọ̀ rí. Ó ṣe mẹkáníkì, ó wọ jíǹsì tí ó dọ̀tí. Ó ṣe fine boy.
Mo ń sọ tọrọ fún yín ni pé tẹ́ ẹ̀ bá wó wá kára brain box mọ́tò yìí, mọ́tò yín ò lè kú òǹbí.
Tó bá ya steering kẹtùrà rẹ o.
Mi ò kúkú lè sọ, mi lè sọ ara mi di brain box ṣá.
Ọ̀gá, kí ló dé tẹ̀yìn náà gbowó lọ́wọ́ ẹni tẹ́ ẹ̀ mọ̀ sí mọ́tò?
Tó bá yẹ kó rí ẹ̀ dànù, wọ́n sọ pé mi gbowó lọ́wọ́ kọ́sọ́mà mi ò ṣe é, ó yá máa rán machine. Máa rán machine jáde, ìjà wèrè. Tó lẹ́nu ẹgbọ́n ọ̀rọ̀ yìí.
Ó lágbára o.
Lágbára fún yàrá ìyá tiẹ̀. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tó sọ yẹn?
Ó lágbára, mi ò wá bá yín.
Ẹjọ́ ẹ̀kọ́ ó yé mi, ó ń dùn yín ni. Ah, èmi ríṣẹ́ ṣe jù ẹ lọ, problem ẹ nìyẹn. Ah, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ yé mi, ẹjọ́ ẹ̀kọ́.
Ẹ lọ máa ṣe, ẹ má bínú, ẹ lọ máa ṣe yín lọ.
Yàrá jẹ́ ẹ̀ máa ṣiṣẹ́ lọ.
Wọ́n á tún wá pariwo.
Ẹjọ́ yín kọ́, gbàdí ẹ̀ ló kù, kó rán machine. Ló ṣe lẹ́nu gbọ́rọ̀, mi gbowó lọ́wọ́ wọn, mi ò tún ṣe. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Àti bí ìjẹrin mo ti ń pè ẹ́ náà. O ò gbé kọ́ mi náà.
Fúnṣọ́, number one, mo ní kó má kọjá ibi tó wà yẹn, ó kọjá ẹ̀. Kí ló wá débi tó dúró sí? Mi wá, kí ló ń pe nọ́mbà mi fún, Fúnṣọ́? Kí ló ń pe nọ́mbà mi fún? Kí ni mo fẹ́ máa gbé kọ̀lẹ̀ fún? Kò sí nǹkan tó fi help life mi. Ok, kò tí ì yẹ pé kò lè work mọ́ láàrin màtí àbí? O ò tí mọ̀, kò lè work. Fúnṣọ́, kò lè work mọ́ láàrin màtí láyéláyé. Fún mi lówó láàárọ̀ wà nínú, ọ̀sán wà nínú. Jọ, kí ni mo wá ń bẹ ṣe? Kí ni kókó pà ń fẹ́ra wa? Abeg, just.
Farabalẹ̀, Bíọ́lá, mi ò like bó ṣe máa ń ronú yìí. Bó ṣe ń wò mí yìí, future mi bright gan. Gbà bí mo ṣe sọ fún ẹ, láyé tí mo dẹ̀ wà yìí, mo máa lo nǹkan ńlá. Máa padà lówó. Bóyá mo dẹ̀ fẹ́ kó wà ní sùúrù lérè tó wà yẹn. Ẹ sórí bó ṣe ń ṣe yìí, tó bá lọ sọ pé Ọlọ́run ṣògo ni mo fẹ́ lọ dúró sí. Ọlọ́run ṣògo mi máa ń gbé.
Ọ̀gá, gbẹnu gbẹnu dákẹ́jọ, kó gbẹnu òṣì sàn, kó gbogbo ẹnu ẹ tó ń rún yẹn tó fi ń sọ̀rọ̀ dáadáa yẹn, kó gbé sẹ́gbẹ̀ẹ́ kan. I can't deal with you again. Kò lè work. Ṣé bó ṣe rí mi, mo jọ oníyà ni? Ìtí mo fẹ́ jẹ̀yà ó tó. Please. Meanwhile, come on.
Bíọ́lá, jẹ́ ká sọ.
Wọ́n máa ẹ ẹ don't touch me. Mo ní kó padà sẹ́yìn. Wọ́n máa lọ. Ó simple. Fúnṣọ́, máa lọ. Fúnṣọ́, máa para létí ẹ o. Máa para létí ẹ o. Mi ò ṣe mọ́, ò lè help life mi, mi lè jẹ ìyá, mi jẹ mọ́. Mo ti jẹ mi jẹ mọ́. Má yẹn sunkún, máa lọ. Máa lọ.
Future mi bright.
Kí wá ní kí wá ṣe sí yẹn? Picture ẹ báyìí pẹ̀lẹ́ ìyẹn ni màá jókòó sí. Jọ̀wọ́ sàkó kúrò lé mi jọ. Má yẹ bá kó nọ́mbà mi wọlé.
Ilé ayé pọ́n.
Ẹ ṣé, ẹyẹ tèmi, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o.
Ọ̀gbẹ́ni Bọ́bí Bọ́bí bọ́tà. Jọ, kí ló ṣẹlẹ̀? Owó ṣọ́ọ̀bù mi dà?
Mọ́ńkele ọmọ gbogbogbò, kí ló ń ṣẹlẹ̀?
Jọ, owó ṣọ́ọ̀bù mi ńkọ́?
Ah, kí ló ṣe ẹ? Jẹ́ kí n pè é ní ìyá gbogbogbò.
Aṣọ ní fẹ́ sanwó ṣọ́ọ̀bù mi ni? Èso ń wáìn mi ni. Àfọ̀gẹ́ nìkan ló mọ̀ ọ́ ṣe. Ìwọ ń kóbìnrin, òun mọtí, òun ṣe gbogbo ẹ̀bọ̀ tó rówó ọdún kan san. Owó ṣọ́ọ̀bù mi ò fẹ́ san àbí? Báńkì bá kówó mi síta.
Ọmọ kúrò Gbẹnu sọ̀n kó kúrò express yẹn, ó lè gbẹ̀mí ẹ lọ.
wọlé kó.
Kí ló ń ṣe ẹ náà?
Ẹ̀mí ta ló fẹ́ gbà?
Ẹ̀mí ẹ ló lè gbà lọ. Ah, mo jẹ́wọ́ ọdún kan, ṣé mo pààyàn ni? Mi ò pààyàn náà, mo jẹ́wọ́ ọdún kan péré. Ẹ kí n wá sọ kí ni kàn fún ẹ sórí.
Kí ni?
Owó fàájì ọ̀tọ̀, owó ṣọ́ọ̀bù ọ̀tọ̀. Òun á fẹ́ promise ẹ kìíní kan.
Pé kí ni gàrí o?
Pé kò fẹ́ promise ẹ ni pé okay, next, no, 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 upper next year máa fún ẹ lówó ẹ.
Wàhálà wọn ò bí ẹ. Wọn ò bí ẹ re. Èmi ló bá ń sọ̀rọ̀ ọ̀rọ̀, wọn ò bí ẹ dá Bánjí. Wọnú ṣọ́ọ̀bù yẹn, aṣọ òṣìṣẹ́ ni. Ṣó fẹ́ kó tiẹ̀ bá mi ni? Ó òṣìṣẹ́ ni. Wọnú ṣọ́ọ̀bù yẹn kó kó mi síta. Àìsí bẹ́ẹ̀, àgbàdo gbàdo agbowó àgbàdo.
Ọmọ, ṣó ń ṣeré ni àbó ń ṣe èrè?
Ta ló ń ṣe èrè?
Sórí ẹ yìí ni kémi wọlé kí n kówó ṣọ́ọ̀bù jáde. Wọ́n ló ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́ ni, kí ló ń ṣe ẹ̀ náà?
Lórí ṣọ́ọ̀bù mi.
Ẹ lórí ṣọ́ọ̀bù ẹ̀bí tí báwo ṣọ́ọ̀bù tó jogún lọ́wọ́ bàbá ọkọ ẹ̀, àbó ya wèrè ni?
Èwo ni wọ́n jogún o?
Ọkọ tó pa jẹ, ó pọkọ ẹ jẹ, ó wá jogún ṣọ́ọ̀bù, wá ní kémi kówó ṣọ́ọ̀bù lẹ̀ lọ́wọ́. Ṣé ò pọkọ ẹ jẹ ni? Ó ò pa jẹ.
Ó ti mọ̀ tán.
Àti kékeré dopó.
Ó ti mọ̀ tán.
Ẹ, mo mọ̀ tán náà.
Ó mọ̀ tán.
Ẹ.
Wà á kúrò ní ṣọ́ọ̀bù Bánjí.
Ẹ,
Àmọ́ kó tó kúrò, sanwó mi.
O ò lè parí bó ṣe pọkọ ẹ.
Bánjí, sanwó mi.
Kìlọ̀ bá tí máa bá wọlé, kí ló fẹ́ ṣe fún mi?
Wọlé kókó mi jáde Bánjí.
Tó bá lọ sí àwọn àmà àwọn bọ́ìsì ohun ẹ̀, ojú wọn le gan, wọn káná gan o, wọ́n ya wèrè gan, wọ́n máa fọ́ ya ẹ̀ lẹ́nu.
Wàhálà wọn ò bí wọn dáa.
Wọ́n bí wọn dáa.
Wo mi mi ti ẹ̀ ráyè ẹjọ́, mi ráyè ẹjọ́, wọlé kó mi
Kí ló ní dáa? Ọjà díẹ̀ tó kú tó ń kẹ́, wọ́n máa bàjẹ́, wọ́n máa fọ́ ya ẹ̀ lẹ́nu, ọjà máa bàjẹ́ sí ẹ lára, kò ti ya wèrè, ó dẹ́ kò ń ṣí èrè.
Bánjí, o ti rojọ́ jù, wọlé kókó mi bọ́ta.
Kí kó ẹ̀ bọ́ta.
Wọlé kókó mi bọ́ta, mo sọ fún ẹ yẹn.
Tó bá bí ẹ dáa, tó bá bí alájà ẹ dáa, ìwọ tẹ̀lé mi wọlé. Mi ò ní fọ̀rọ̀ ẹ̀ ṣàwọn boys èmi kan máa fọ́ ẹ lẹ́nu wọlé.
Bánjí.
Kí ló ṣe ọ̀ wá mú ṣeré ṣeré?
Bá mú
Báyìí kò ti ń ṣe èrè ṣá. Ìyá ẹ̀ fẹ́ kú ni, ayé ìyá ẹ̀ fẹ́ bàjẹ́ ni.
Bánjí, lórí mi.
Orí ìyá ẹ̀ máa ti burú kẹ̀.
Ṣọfà nà mí ni.
Àbáwọ̀ tán ni ẹ fẹ́ gbé ẹ̀gbin ló.
Ṣọfà nà mí ni.
Kí ni tí máa ń nà ẹ̀rọ, kí ló fẹ́ ṣe?
Bánjí, kì í ṣẹjọ́.
À ń nà àwọn tó ju ẹ lọ.
Kì í ṣẹjọ́ ẹ.
Àwọn ìyá tó wú kẹ̀ǹkẹ̀, tó wú kàǹkà, tó wú wájú, tó wú lẹ́yìn, àwọn à ń nà ọkùnrin kan tó ṣẹlẹ̀, a máa nà wa tó máa a tó máa fọba lé ẹ lórí. Kí ló ń ṣe ẹ́?
Bánjí, lórí owó mi.
Lórí owó ẹ.
Wàláhì, kì í ṣẹjọ́ ẹ. Ẹ ṣé tó pé ó ti rí mi ní obìnrin. Ẹ.
Máa fọ́ ẹ lẹ́nu, máa fọ́ ẹ yàmàyàmà, máa fọ́ ẹ yàkàyàkà.
Bánjí, màá lọ ò, ṣé tó pé ó ti rí mi ní obìnrin. Wọ́n tó rówó ṣọ́ọ̀bù san, wọ́n tó náwó police station. Ah, ẹ máa tiẹ̀ lẹ̀, Bánjí.
Ó dàbí pé òun ṣe é. Ṣé Láre SARS ló fẹ́ pè ní àbí John Jagba tó ń ṣiṣẹ́ ní kirikiri? Wọ́n gbogbo wọn láyé lọ́wọ́. Ó dàbí pé òun ṣe èrè. Wá gbowó ṣọ́ọ̀bù lọ, owó ṣọ́ọ̀bù kọ́, owó tenant ni.
Wo, torí kan mo yẹ pé jáde pé ó ní business kan tó wà involve, so mo wá wò pé ta ni mo lè já sí o. Mo pé kò ronú kan ẹni straight pé kí wọ́n bá ẹ pò.
Ṣó la tó wó lọ?
Sigma tán ẹ̀ pé ò wá rówó rárá rárá, pé ò rówó rárá, wàá yìí ní 10 million.
Ṣé fún gbogbo àwọn ata iṣẹ́ yẹn àbí mi nìkan?
Tó o mọ̀ ọmọ ni ìwọ nìkan, 10 million.
Èmi nìkan?
I swear, mi ṣeré.
Ah, ọmọ, ṣó ń ṣeré ni àbó ń ṣe èrè? Sọ̀rọ̀
Ṣé mo bá ẹ ṣeré irú ẹ̀ lánàá ni? Kí ló tó ń ṣe báyìí? Mi bá ẹ ṣerú ẹ̀ lánàá náà.
Èmi nìkan? 10 million?
I swear.
Láì gbé láì fà.
Wàláì.
Ẹ kí ló wá ṣẹlẹ̀ gangan? Jámi sí, jámi sí, jámi sí, jámi sí.
Nǹkan tó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé ìyá kan wà, ó kàn fẹ́ kó báwọn máa tajà. Container yìí wọ́n ti gbé wọlé, wọ́n ló máa monitor tó máa fi tajà ní ẹ̀tàn. Even kó tó bẹ̀rẹ̀ sí kó pé bá ṣiṣẹ́ rárá ló máa kọ́ pay, ó máa ti pay off 10 million cash.
10 million?
I swear.
Ọmọ tí ṣọ́ọ̀bù yájá lọ bẹ̀.
Ó sì ẹ, ibi tí mo wá sí ìbàyí, ṣé mi níbi tí mo ń lọ ni? Tó bá di ọ̀la, máa múra, máa sọ fún, máa ti múra fún, máa pè é náà.
Àá lè múra já lọ bẹ̀ ń ṣe pàdé mi. Owó ló sọ.
Má yẹ ká lọ sí i, ó ní nǹkan tó ń sáré ló fẹ́ lọ ṣe. Tó bá ti di ọ̀lẹ, mo promise ẹ, mo máa pè é. Bẹ́ẹ̀ mo wá síbí.
O sure? For the first time, ó ṣe nǹkan rere. Ọlọ́run.
Tó mọ̀ ọmọ ni, ṣé mo yẹ ń ṣe fún ẹ ni?
O ṣẹ̀rẹ́ àánú ìwọ, o ṣe rere rí, olórí burúkú ni ẹ. For the first time, ó ṣe nǹkan gidi, ó ní pé kí n má yé ilẹ̀. Ó ṣe bèbí o, bèbí o.
Mo fẹ́ Ó gba sùúrù o. Mo fẹ́ lówó láyé.
Mummy, nǹkan tó gbé mi wá sọ́dọ̀ yín láàárọ̀ yìí, iná ò sì ní tó ń wo yín. Gbogbo la mọ àwa tá à ń gbé ní around yín, á mọ bẹ́ ṣe jẹ́. Ìtorí ọ̀rọ̀ ọmọ yìí ni mo ṣe wá sọ́dọ̀ yín. Torí pé mo mọ̀ pé aláàánú ni yín, Ọlọ́run á dẹ̀ máa bá mi gbé ọwọ́ yín sókè. Ọmọ mi yìí, mo ti ń ṣe wàhálà school ẹ̀ kó tó di pé bàbá ẹ̀ jọ́ Ọlọ́run nípè. And after tí bàbá ẹ̀ kú tán ló wá get admission. And owó díẹ̀ tó wà lọ́wọ́ wa, òun la ti ná síbí sọ̀hún. Gbogbo owó ta ná náà, bàbá padà kú ni. So nígbà tí bàbá ẹ̀ kú, kò fi nǹkan kan sílẹ̀ fún wa. So torí ọ̀rọ̀ iléèwé ọmọ yìí ni mo ṣe tọ̀ yín wá. Ẹ jọ̀ọ́. Ó ti wá get admission báyìí, ṣàánú mi.
Èló wà ní owó school ẹ̀ náà?
150,000 ni mà.
150?
Bẹ́ẹ̀ ni mà.
Kò ṣe nǹkan mímọ́ lẹ́yìn.
Ìyẹn bóyá tí mo bá wọlé, màá fẹ́ ra handout àti màá tún fẹ́ gbalé, so mi ì tí mọ iye yẹn for now.
Ok, Ọlọ́run á ṣe yẹn, Ọlọ́run á ṣe yẹn lágbára Ọlọ́run. Ẹ̀mí dààmú.
Ẹ ṣé mà.
Ẹ jèrè, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣé gan.
Ok, wàá fún mi ní account number. So màá fún ẹ ní 200,000.
Ẹ ṣé mà.
Ọlọ́run lọ̀pọ̀, Ọlọ́run ká máa dúpẹ́ fún. Wàá wá fún mi ní account number.
Okay ma.
Ó yá.
22.
Ìgbà kan lówó láyé. Àkọsílẹ̀ ti dájú ṣáká o. Ọ̀rọ̀ ó gba sùúrù. Mo fẹ́ lówó láyé.
Owólabí wà so sure pa business yìí torí àwa guys yìí ah like whining o.
Owólabí, ṣorí bó ṣe ń wẹ̀ mí bí mo ṣe wà ṣá, mi kì í máa ń sọ̀rọ̀ jù, mo wà silent gan, mo dàbí ejò paramọ́lẹ̀ tí owó ẹ̀ bù. Ṣorí Owólabí, jọ nítorí ọlọ́, ṣé business tó gbé wá yìí ṣoṣù ọ̀ṣà?
Dídùn lódùn là ń bọ̀ rẹ̀ jẹ́kọ̀ tílé oge tó gèjè. I have a lot of people outside there tí mo lè introduce business yìí sí. But mo gbé wá fún yín bí kẹ́ benefit ẹ̀ nítorí pé ẹ jẹ́ tèmi, torí pé ẹ jẹ́ pàdé mi. Ẹ wá, ṣé kò pọ̀ létí yín ni? Àbí ká sọ pé kò wúwo létí yín? ₦10 million là ń sọ̀rọ̀ each. Ẹ wá, ṣe ń ṣeré ni?
Tún sọ, tún sọ, kí mi?
Yeah.
Kí ló sọ?
₦10 million each.
Èmi 10 million?
Yes.
Òun 10 million.
Èmi náà 10 million.
Ṣé ẹ rò pé mo wá ṣeré bí ni?
Owólabí. Ṣọ́rọ́ kí mo kàn ń wò bó ṣe ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ púpọ̀ ò ká pọ̀. Ìgbà wọn ní fíìmù fẹ́ bẹ̀rẹ̀? Wọ́n sọ̀rọ̀ 10 million, 10 million.
10 million.
Jẹ́ kówó jáde.
Ìgbà wo gangan la máa lọ síbẹ̀ yẹn?
Now you are talking. Nǹkan táwọn ṣe ni pé tó bá di láàárọ̀ la, I will get in touch with you.
Okay.
Then wàá pe àwọn méjì tó kù. I will tell you with the ultimate.
Owólabí, ní sùúrù, ní sùúrù. Sórí àárọ̀ ọ̀la tó sọ yẹn, ó pẹ́ ẹ̀, a lè ṣe lálẹ́ yìí àbí alẹ́ tí.
Ó pè wá láàárọ̀ ọ̀la.
Owólabí.
Ó pè wá láàárọ̀. Ó máa pè wá.
Mo wò pé bí a ká lọ síbẹ̀ yẹn bí a bí like 5 a.m. Ó máa make sense.
Pàdé mi ò tẹ̀ ní sùn, mi lè sùn mọ́jú tí mo yẹ gbọ́.
Èmi náà ò lè sùn.
Ẹ wo, calm down, calm down. Nǹkan tá a máa ṣe lélẹ̀, tó bá ti di láàárọ̀ ọ̀la, I will call you.
Okay.
Then wàá pa àwọn méjì tó kù.
Perfect, bro. Okay.
Then a máa lọ láti bẹ̀.
Then we are good to go.
That's just it.
8, 9.
₦10 million.
10 million.
Ẹ wo, I have a lot of things to do, so mo ní láti sáré shut everything. Quick, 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 quick. Now I'll get back to you tomorrow morning.
Owó ọ̀tọ̀ yìí pẹ̀lú owó la bí nìyẹn. Ah, owó owó gangan la bí. Gbà gbà bẹ́ẹ̀ síbẹ̀.
Bó ṣe ń jáde, sọ fún bá máa kọ́kọ́ tí wàá fún.
Ó máa wọlé wá sí i.
Oyè. 10 million.
Baby. Obìnrin ẹ jẹ́ kí 10
Wọ́n ti máa ṣe, wọ́n máa ṣe pátí 10 million tọ̀dọ̀ mi. Máa ṣe pátí. Máa ṣe pátí, mo máa ṣe pátí.
Ó tiẹ̀ lọ́mọ olórí burúkú kan. A máa ṣe falafolo.
Bọ́dà, bọ́dà, bọ́dà gíga. Ah, ẹ ṣe, ẹ kúrò lẹ káàsán káàrọ̀. Ah, ẹ wò ó, tí ń pè yín látọ̀kan yẹn, bẹ́ẹ̀ ṣe ń rí bọ̀ tẹ́ ń bọ̀ yẹn bọ̀, mo ń pè yín. Ẹ wò bọ̀dá, ẹ ṣe rí orúkọ tèmi gangan ni Etí Ọba nílé, Etí Ọba lóko. Mo fẹ́ kẹ́ ẹ dà mí pọ̀ mọ́ ọmọ tọ́.
Lọ́nà?
Mo ń wáṣẹ́ ni, mo ń wáṣẹ́ ni.
Mi ò dá company sílẹ̀ níbi kankan tí wọ́n fẹ́ fi gbà ẹ́ síṣẹ́.
Ah!
Èmi ò sọ̀rọ̀ company. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe jókòó lẹ́ẹ̀kan yẹn tẹ́ sọ mílíọ̀n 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 mílíọ̀n, gbogbo ẹ̀ mo gbọ́ o, mo gbọ́. Mi wàá fẹ́ dà yín láàmú, torí ẹ̀ mo ṣe tẹ̀lé yín wá síbí. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe wọ́n mi kò sí iṣẹ́ tí mi lè ṣe. Ah, mo ń ṣe fòóyì iṣẹ́, ẹ wò ó, mo ṣàngùn.
Are you sure?
I am very very sure. Mo tún kàwé, mo ní school cert.
One more thing. Ṣé o dẹ̀ fi òpin ẹnu ẹ bò?
Ẹ sẹ́nu mi bò? Ẹ wò, bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọmọ gbọ̀ngàn ni mi, ẹnu mi bò gangan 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 ni o. Ah, ok, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Bàbá tó bí mi lọ́mọ, ó ti gbálẹ̀ wá lérí tó ní kí n má sọ fún mọ́mì. Mi ì sọ fún wọn.
Ẹnu ẹ bò lóòótọ́.
Ẹnu mi bò kú. Ọlọ́run, ẹ gbà mí mọ́mọ́ tọ́, ẹ jọ̀ọ́, ẹ dà mí mọ́mọ́ tọ́.
Consider it done.
Mo ti ríṣẹ́ ₦10 million. Ẹni sọ ní my first car.
Anyway, màá fún ẹ ní nọ́mbà mi sí, so wàá lè pè mí. So wàá sọ̀rọ̀.
Ah, ẹ jẹ́ kí èmi fún yín ní tọ̀dọ̀ ẹ, mo fi gbé fóònù mi play betting lánàá. 0802238.
Mo fẹ́ lówó láyé. Ó gba sùúrù o.
Sandra ọ̀rẹ́ Tina. That my girl that time, ọ̀rẹ́ Tina nígbà yẹn. Mo mọ̀ ní school that time. I see the girl. Ọmọ, the girl don fine like, my God. When I see her, ó kàn dàbí, ó dàbí ẹni pé kọ́kọ́ wá látòkè ọ̀run tó jábọ́ lẹ̀ ní. Òjò ọmọdé yàn bí. Ọmọ, that girl fine. Mo sọ fún un pé ọ̀rọ̀ nígbà yẹn ló má ti dé. And na me go fuck up. I know say I fuck up. See am, I come dey tell her, you go dey tell me say she don get boyfriend o, her boyfriend dey London o. I just look say wetin dey do this one. Eré mi, èmi máa ń ríran, máa ń ríran gan fà. Ìgbà tí mo ti sọ ọmọ yẹn jọ yẹn, mo mọ̀ pé ọmọ yìí máa ní future. Me, I know say you dey balance. I know. That's why you dey see.
You guy.
How far?
Ṣẹ́gun ìwọ rè.
How far? I don get style.
Ṣé kò tí pẹ́ tí mo ti rí ẹ o?
Ó ti pẹ́ gan èmi gan.
Èèyàn burúkú ni bọ̀bọ̀ yìí.
This is you, longest time, my brother.
Èèyàn burúkú ni ẹ o. Èèyàn burúkú ni ẹ. Ó béèrè mi náà.
Ó ṣe àwọn ọmọ yẹn.
Ó ti jáwọ́.
Ó jáwọ́, ó ṣe àwọn ọmọ yẹn.
Ó ti jáwọ́.
Má dá ọmọ ẹ lóhùn o, bóyá máa ń ṣàwàdà ni o, á padà báwo ni.
Wetin dey happen?
Pẹ́ gan, kí ló ṣẹlẹ̀?
Ọmọ It's been a while, man.
Ọ̀gá.
It's been a while.
Báwo ni shit now?
Ọmọ àdúpẹ́ àǹtí gbogbo ẹ̀ àǹtí. Pàdé mi, ẹ ní sùúrù. Ó ní nǹkan tí mo lè wà. Ẹ mo fẹ́ kẹ́ fún mi advice kan. Ní country wa yìí, ẹ ṣáà mọ̀ tí Nàìjíríà ṣe rí, hardship wa, everything wà. Kí ni èèyàn lè fi ₦10 million ṣe? Business wo ni èèyàn lè fi ṣe tó máa huge owó tí wọ́n máa wà okay? Ẹ jọ̀ọ́, ẹ help me, ẹ̀yin tèmi nìyí.
Just calm down first, please. My question is, ṣé 10 million yẹn, ṣé o ti wà ń lẹ̀ already ni? Or o ṣẹ̀ fẹ́ wà níbì kan?
Iye ó ní point o. Má dàbí pé kò máa gbé wa lẹ́nu jó, a kàn máa sọ̀rọ̀ lórí nǹkan tí ó sì lẹ̀.
Tọ́mọ bá kú, tọ́mọ bá máa yè. Ẹ ṣáà tiẹ̀ kí ọlọ́mọ kó kó ewu ọmọ náà.
Ok, o kú ewu, jẹ́ kí n gbọ́.
Ṣòrí ní Adi junction, that means pé this guy, owó yẹn ti wà nílẹ̀.
Ìwọ ní làákàyè, onílàákàyè ń tiẹ̀.
Jọ jọ jọ, ṣe sùúrù, calm down. Sórí, in this country, business wà o.
O sure?
Ah! Ṣé wo mọ?
Àti pé
Business gidi wà.
Ó ṣe ń sọ̀rọ̀ ni.
So okay, for instance, ṣòro àwọn tó ń ta mọ́tò yẹn, tó bá kóru 10 million yẹn tó kó sórí mọ́tò pé kó kàn import mọ́tò wọlé, kó dẹ̀ tàbí báyìí, ó kéré jù pé o rí rárá, wàá sì rí that same ₦10 million.
Are you serious?
I'm telling you.
Ipe nísòro, ipe màá rí 100% capital mi.
I'm telling you.
Nísòro, omi pé tí bá fi ₦10 million sórí mọ́tò yẹn, màá rí get ₦10 million padà, exact money.
I'm telling you.
Ẹ ó mọ̀ kan sórí.
Ṣe sùúrù, another business tún wà o. Yes, another one wà tó jẹ́ pé tí o bá fi 10 million yẹn sí, o lè rí 20. Ó possible kò rí 30. Ah, èmi.
Pàdí mi, jọ, help me, help me.
Businessmen mo bá ṣe Naija.
Help jọ, mo fẹ́ ìdúró náà tó ń sọ sí o ti fẹ́ máa pé méjì o. Ṣé 10 million fún 10 million àbí 10 million fún 20 àbí 30, èwo ló ń sọ? Èmi like owó gan. Oní ten.
Sórí ti káà yẹn, tó bá fẹ́ máa import mọ́tò wọ country yìí, sórí tí o bá ti rí 10 million yẹn, pè mí, just call my number.
O sure?
You just call my number.
Olúwa máa ṣe. Olóhùn ló ní kí n wá ẹ bọ́bọ́ yìí dáadáa orí ẹ̀ yìí dáadáa orí ẹ̀ yìí orí ẹ̀ gbọ́ mi wéré. Èèyàn ní bọ́bọ́ yìí.
Bọ̀bọ́ yìí ó ya wèrè gan.
Ọmọ kan jẹ́ kẹ́yà ti máa.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀.
No, jẹ́ ká jọ máa lọ. Ọmọ kan jẹ́ Kẹ́mi àti jọ máa lọ.
Ọmọ Yẹmi, ọmọ Yẹmi, ilẹ̀ ọmọ Yẹmi, kí ló ń ṣẹlẹ̀? Èwo ló ṣe? Ọmọ Yẹmi, àpà. Ọmọ Yẹmi.
Bó o ní?
Kí ló ń ṣẹlẹ̀ fàdí mi?
Ah, bàbá wo wẹ̀?
Ìwọ mo ní gúlẹ̀ yìí.
Ìwọ ojú ọgbọ́n kan fresh ní ọlẹ́ mọ̀ pé mechanic ló jẹ́ o.
Ìyẹn lẹ̀ ìwé ta kà wọ́n nìyí.
Báwo wẹ̀? Ẹ wọ́n máa ẹ̀ka fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Mo ti bá ẹ ríṣẹ́ o. Yes, mo ti bá ẹ ríṣẹ́ o.
Irúṣẹ́ o?
And ìjẹ́ kan ṣe kan tó jẹ́ pé mo fi lè classify owó ńlá gidi ni o.
Jáde sí pàdé mi.
Wá kí n tó já ẹ sí, kí n tó já ẹ sí, tó bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ó máa fẹ́ mi ní ₦1 million.
Wà 1 million. Dododo, èló ni iṣẹ́ tí mo fẹ́ rí tí mo fẹ́ fún ẹ ₦1 million bẹ́ẹ̀?
Sórí, màá explain fún ẹ. Ìyá kan ni, ó ní owó gan. Ó ní companies sí oríṣiríṣi countries. Ìyá yẹn wáyàn tó yẹ pé ó máa bá máa ṣe alámòójútó gbogbo àwọn companies tó ní. So bóyá sọ̀rọ̀ ẹ báyìí, mo kàn rántí pé ah, ọ̀rẹ́ mi tó kàwé tó lọ fi ń ṣe mechanic. For starting, we are talking about ₦10 million cash.
Eh?
Yes.
₦10 million.
10 million, ẹnìkan kan ₦10 million ni. Mind you, kì í ṣe ìwọ nìkan o. Ẹ pọ̀, we have be seven of you.
Ẹ bọ̀, kí ló tí wò tẹ́lí sí? 10 million pọ̀, ìwọ náà lè jẹ́ ń bẹ̀ náà.
Ṣé o rò pé mi gọ̀ ni? O rò pé mi gọ̀? Èmi tí mo mú yín wá, ₦20 million ló ti fẹ́ mi.
20 M ó ti gbà already. Ẹ kí ló dé tó tún bá fẹ́ gba ₦1 million nù 10 tèmi? Ó lè nìyẹn náà, ọ̀kánjúwà nìyẹn, gbójú ń bẹ̀. Ah, màá dẹ̀ fún ẹ, màá bá fún ẹ respect yẹn títí ayérayé pé wọ́n gangan ló wáṣẹ́ tó là mí o. Ah, stop ẹ, gbàgbé ẹ.
Kí mo ṣe lè fún Ṣàráfà, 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 Ṣàráfà ló ń wáṣẹ́. Bọ̀bọ́ yẹn dẹ̀ máa fún mi ₦3 million. Ṣàráfà.
Ẹ gbójú ń bẹ̀, màá fún ẹ wọ̀n yẹn. Màá fún ẹ 1 million.
Ṣé òun wáìnì mi tẹ́lẹ̀ ni? Má wáìnì mi tó àpò oníṣẹ́ ṣe yìí. Kọ́ wa tó mú mi ṣeré tẹ́lẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀?
Màá ní fún mi kí n pẹ̀lú mi o.
Ìwọ gan fẹ́ fún mi lápá tẹ́ńṣọ̀n lè ó ní Ṣàráfà fẹ́ gba 3 million.
Sọ̀rọ̀.
Ó dọ̀bẹ̀, ó dọ̀bẹ̀ ẹ wà ẹ ìgbà làwọn gbé bọ́dì lọ́bẹ̀.
Ọmọ tó ṣẹlẹ̀, jẹ́ kó di ìrọ̀lẹ́. Tó bá ti di ìrọ̀lẹ́, wọ́ pẹ̀ mi. Tóbi tí n bá wà, máa ní kó block mi.
Mo lè ṣíwọ́ ṣẹ́ báyìí. Kò ní ta fúnṣẹ́ yìí, kò ní jẹ́ iṣẹ́ yìí.
O ti rí ₦10 million. Kò sí èyí tó bá di ìrọ̀lẹ́. Àwọn amúra rọ̀lẹ́ wá ṣe, wá ṣe, wá ṣe.
Ẹ̀jẹ̀ kò sí ṣe gan.
Yeah. Okay.
Èèyàn èèyàn àṣeré ọmọ yẹmi ilẹ̀ dídá fún yín èmi ńlẹ̀ yìí á lo nǹkan ńlá
Ìgbà kan lówó láyé.
Ọjọ́ ìdáre wà ní.
Àkọsílẹ̀ ti dájú ṣáká o. Ọ̀rọ̀ ó gba sùúrù. Mo fẹ́ lówó láyé. Ó gba sùúrù o. Mo fẹ́ lówó láyé. Ó gba sùúrù. Mo fẹ́ lówó.
Ẹ ṣé, ẹ kú rìn, ẹ kú dìde. Èmi ni mo ránṣẹ́ pè yín. Mo ní iṣẹ́ kan tí mo fẹ́ gbé fún yín tẹ́ fẹ́ bá mi ṣe. Iṣẹ́ náà ò dẹ̀ pọ̀ rárá. 10 million tó sọ fún yín, ó ti wà lẹ́gbẹ̀ẹ́ kan. Tẹ́ bá ṣe tán, bẹ́ bá ṣe ń lọ, wọ́n máa fi lé yín lọ́wọ́. No problem. Àmọ́ nǹkan tí mo kàn fẹ́ lára yín ni pé irun ara yín, either irun orí, irun abíyá, tàbí irun gbáyà, tàbí irun ìsàlẹ̀. Ó tán, nǹkan tí mo kàn ní ìdí bá ṣe ń lọ, wọ́n máa fi lé yín
Excuse me ma, ẹ mo ẹ má bínú, yàtọ̀ sírun orí mi ò dẹ̀ lè fi tọrẹ, mi ò nírun kankan míì lára mọ́.
Jọ tó yọ lọ́hùn, kí ni ìtumọ̀ gbogbo yẹn? Èmi fúnra mi bí ẹ̀ náà. Mo ní irú owó ni mi ò lè gbébọn, mi lè ṣe kan. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí sìn?
Ẹ guys, ẹ ní sùúrù náà. Kí ló wà nínú pé kẹ̀kọ́ kírun? Kí ni irun 10 million?
Má ti bá orí ẹ burú, tó bá sọ yẹn tẹ́lẹ̀, tó bá mi sọ tẹ́lẹ̀, tó bá mi sọ yẹn.
Má sọ yẹn náà, má sọ yẹn náà.
Ṣé mọ́mì wá ẹ̀?
Ẹ jẹ́ ká máa lọ.
Ẹni sùn.
Ẹ wo, kò dìgbà tí mo gbé nǹkan kalẹ̀ kájọ fi búra. Ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe ń tẹ̀sẹ̀ wọnú ẹ̀nà yìí, èmi àti yín àtijọ́ múlẹ̀ àtijọ́ búra. Tó yẹ pé wájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí láì pẹ́ kẹ́ ẹ ṣe nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe.
Wá, ẹ̀yin náà lè máa threaten. Ṣẹ́rẹ́ mi, ẹ wojú mi, ẹ lè rí mi threaten o. Ẹ mọ iye ọpẹ́ tí mo ti gbà kí n tó dé stage. Ẹ wá o, ẹ wá o, ẹnu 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 báyìí lẹsẹ̀ fi ń pè kúrò ojú ọ̀nà. Tọ́ba náà máa méèyàn ọ̀la náà máa mú ẹ wá, mi ò sí lára wọn o, ẹ gbàgbé yẹn. Màá là yín blow, tí n bá là yín blow, màá là yín blow, kí ló ṣe yín? Má ṣe ṣe é.
Ẹ jọ ẹ tó kù. Ṣẹ́ni bó ṣe lọ yẹn, òun náà àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ sóhun náà.
Ẹyà wo lè rí oníjà fún yín o. Èmi lè fẹ́ máa lé ogun mọ́. Èmi lè fẹ́ máa lé ogun mọ́. Ogun ní pàṣẹ mi fẹ́ máa sí mi ṣá. Èmi tó kọ́ ọmọ Ifẹ̀ ni mí. Àṣẹ ológun níyà yìí. Ó ṣe máa máa ṣe bẹ́ẹ̀ ṣògùn owó. Ṣé kan gidi nìyẹn?
Mi sọmọkùnrin kó mi bínú di bí iyebíye.
Àdúgbò yìí.
Yé! Ọmọ mi ń gbèsè. Màdàmú.
Bọ́lá fẹ́ ṣe báyìí, bọ́lá fẹ́ gbé lọ. Ẹ wá o.
Tó bá ti yá, ó yá, iṣẹ́ ò bá pẹ́ ní ìpín pẹ́ṣẹ́.
Ẹ wo, láàrin mi àti yín, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká stop gbogbo eléyìí, ẹ jẹ́ ká drop.
Ó ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Bọ̀dá kankan ó kó lọ́dọ̀ rí kan dàbí yẹn ló dọ́rọ́dọ́rọ́ sọ́run rẹ̀. Wọn kàn dẹnu géètì ní ìbínú ganan gbé yá. Ǹjẹ́ kí n sí géètì kan bọ́ yìí jáde síta bẹ́ẹ̀? Ah, n burúkú náà jáde lọ.
Kí ló ṣẹlẹ̀?
Mọ́tò nǹkan mi bọ̀ ni àfi wo ó tó ń bọ̀ ní ọdún ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni tó bá kù tó bá fẹ́ máa lọ, ayé wà fún yẹn, máa lọ.
Mọ́mì, mo ní irun lára. Láti irun dé fùrọ̀ mi, mo ní irun lára.
Onírun lára. Òkè tó bá ti yá ní yẹ tẹ̀lé mi.
10 million.
Mo rò pé orí ò pé 10 million máa pẹ́ bó ṣe wà yìí. 10 million dáadáa wo nìyẹn? O ti kó mi sí wàhálà ń sìn àbí? Ó sọ ẹnu ẹ̀ ń dùn, ẹnu ẹ̀ ń dùn.
Sùúrù náà.
Agbẹ́ngbàkúgbà
ní wà náà.
Wọ́n ẹ̀kọ́ láfọ́ká ni ẹ o.
Ayé máa bàjẹ́.
Ẹ̀yà bọ̀wọ́ wí, abẹsẹ̀ wí, àfijọ́ ẹyẹ tí jẹ láàrin òru. Ẹ̀yin ìyá ò, ajẹ̀gbọ́n ènìyàn má bí má bí má bí má bí má bí. Ìbà ó, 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 ìbà kọ́dá, ìbà ṣẹ̀dá, akọ́dá tó dá tiẹ̀ lókè, ìbà pẹ́tẹ́ ọwọ́, ìbà pẹ̀tẹ́sẹ̀, ìbà tẹ́lẹsẹ̀ méjèèjì tó tẹ̀lé sí òun ọ̀gbọ̀rọ̀ nìyẹn, adídágbọ̀ ọ̀bára, àfijọ́ ẹyẹ tí jẹ láàrin òru. Ẹ̀yin ìyá ò, ẹ̀yin ìyá ò, ìbalẹ̀, ìbalẹ̀, ìbalẹ̀.
Àwọ̀ èèyàn mélòó ló kù?
Ó kẹ́yàn kan.
Lẹ́yìn ilé?
Bẹ́ẹ̀ ni mà.
Ok. Bí a lọ ṣe tẹnìkan tó kù wá.
All right.
Ìbà kọ́dá o, ìbà ṣẹ̀dá, ìbà láàánú, ọ̀sàmọ̀lọ́gbẹ́, ọ̀sàmọ̀lọ́bẹ̀.
Kọ́dá ìbà ṣẹ̀dá.
Mo gbé, mo gbé. Jọ, kí ni orúkọ ẹ?
Fúnṣọ́ Òjì Mákinwá lórúkọ mi mà.
Fúnṣọ́ Òjì Mákinwá. Ọmọ ìlú bo ni ẹ?
Ọmọ ìlú Atẹ́rẹ́ ni mí.
Ìlú Atẹ́rẹ́? Jọ, ta ni màmá tó bí ẹ lọ́mọ?
Wọ́n ti kú.
Ẹ mo kàn fẹ́ mọ orúkọ wọn ni.
Mo ti lọ́lá lórúkọ ìyá mi.
Mo ti lọ́lá.
Àárín ọlá. Wàá jáde síta, wàá lọ wáṣẹ́ ṣe o. Àwọn èèyàn tó ń ràn mí lọ́wọ́, tó fowó ṣàánú mi, òun náà ni mo fi ń tọ́jú ẹ. Tó bá pẹ́ bóyá ìsìn, ọmọ yẹn á bẹ̀rẹ̀ sí á fẹ́ jẹ food. Ìwọ náà á jẹun. Á better kó ṣara gírí o. Ó ṣe pure water ló máa máa lọ tà. Ẹ àbí anything tó bá mọ̀ pé o lè ṣe tó lè máa fi jẹun. Mo ti dàgbà, ọwọ́ mi ò ra nǹkan kan, kò sí mi ní ọjà tí mò ń tà, mi ní oko, mi lódò.
Gbogbo nǹkan tẹ́ sọ òun ni mo gbọ́. Bọ̀ ẹ máa ní sùúrù fún mi o. Ṣé mọ̀ pé ọmọ náà ò tí ju oṣù kan lọ? Òun ló fi jẹ́ pé mi ì tí lè sáré gbélẹ̀ pé mo fẹ́ lọ máa ṣiṣẹ́. Ká tó ṣẹ́jú pẹ́rẹ́ níbi tá a wà yín sìn, á ti kénu lé ń bẹ̀ yẹn. Gbogbo ojú bí oúnjẹ bí ọyàn lọ. Bọ̀ ẹ sì gbà mí, ẹ sì fún mi ní àyè díẹ̀ kí n tiẹ̀ fi too strong dáadáa, so màá lè lọ wá mo ṣe máa wáṣẹ́. Ṣẹ́gbọ́n àǹtí mi.
Ṣé o mọ̀ pé o sọ pé ọyàn ń sìn? O mọ̀ pé tí ọmọ bá mú ọyàn láàyè èèyàn, ebi á máa pa ẹ́. Ìdí nìyẹn ni mo fi ní gbogbo ọ̀nà tó bá lè gbà, try kó ṣara gírí.
Màá wáṣẹ́ ṣe, mo ti gbọ́. Ẹ wo, ah, olójú ti ń kénu lé ẹ̀ṣẹ́ ti rí nǹkan tí mò ń sọ. Ẹ ṣé mà.
Ẹ lè wọlé. Ẹ lè wọlé síbi ní ẹ fi kíní lẹ̀. Ẹ fi ilẹ̀kùn ilẹ̀.
Àárọ̀ ọlá ò ní jẹ́ kí n wọlé.
Ẹ lè wọnú ilé iṣẹ́ rí ọmọ mi nìkan lọ bá mi wá wá. Ọmọ mi gangan ni mo wá gbà bá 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 òun náà nìkan lọ bá mi wá wá. Báyìí wọ́n máa sọ fún mi pé ọmọ tèmi ẹ̀ mọ́ ibi tó lọ. Kí ló kọ́ mi pẹ́lú ọmọ tí ẹ̀ mọ́ ibi tí ọmọ mi lọ?
Orí ẹ̀ ni ò pé, tó orí ẹ̀ bá pé láti ọmọ oṣù 3 ló ti gbọ́mọ ẹ̀ lẹ̀. Ọdún kẹjọ lélẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá rìnrìn ìyà wá ń sìn. Tó mọ̀ pé mo sọ fún ìgbà tó rìnrìn ìyà kiri. Ìrìn ìyà tó dẹ̀ rìn kiri lọ́mọ ẹ̀ náà rìn káàkiri.
Ọmọ tèmi rìn kiri.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ wo gbogbo ọ̀rọ̀ tẹ́ bá mi sọ ẹ̀kọ́ kò sí nǹkan tó kàn mí. Torí tẹ́ bá nírú ẹni ni ẹ mọ yẹ ni ẹ àìmọ́ ní ẹni lẹ́ ṣe mọ rí ẹni.
Àárín ọlẹ́ mi ló fọmọ bú.
Kò sí ọ̀rọ̀ tó kàn mí pẹ̀lú ọmọ mi gangan ní kẹ́lẹ́ bá mi wá wá.
Olúwa, èmi ló fọmọ ẹnu ẹ tó dẹ̀ fi bú mi yẹn wàá fi gbolẹ̀.
Kò sí ọ̀rọ̀ tẹ́ fẹ́ ṣe.
Èmi mo sọ fún ẹ.
Kò sí nǹkan kan.
Èmi ló sọ pé mi ìbímọ.
Kò sí nǹkan kan, ẹ lọ bọ́ mi wá.
Ọlọ́run ló bá wí.
Ẹ lọ bọ́ mi wá.
Ọlọ́run ló bá wí. Ọlọ́run ló bá wí.
Ariwo ẹ ti pọ̀ jù.
Ìyẹn èmi láyé mi.
Ẹ kò fẹ́ lọ́wọ́ wa mọ́lẹ̀, kí ló dé?
Ìyá mi láti bí ọmọ oṣù 2 sí 3 ló ti fi ọmọ lẹ̀ tó ti rìnrìn àrè lọ. Lẹ́yìn ọdún 8 ló ṣẹ̀ṣẹ̀ wá wá tó béèrè ọmọ lọ́wọ́ mi o. Òun tí ìyá gbọ̀n lọmọ ràn. Ọmọ ti rìnrìn àrè lọ. Mo dẹ̀ ti try àbí ìyá mọ́, mo ti rìn káàkiri bí ilé rọ́mọ yìí. Mi rí mi mọ bí tí mo ti lè wá òun náà sí. Ó ṣẹ̀ṣẹ̀ wá dẹ́sẹ̀ ó béèrè ọmọ lọ́wọ́ mi, ìyá mi.
Ẹ wo àǹtí, ẹ má bínú o. Ṣé ẹ ní sùúrù?
Bá wí. Ẹ jẹ́ abiyamọ ìyàwó náà. Gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ ni, ó kù díẹ̀ káàtó, ẹ kàn bú wọn.
Mi ì bú wọn, nǹkan tí mò ń sọ yé yín. Ṣé ẹ̀ṣẹ̀ wà nù pé kí n ní àǹtí? Kí n wá ní kí n wá mú ọmọ kí n mú sọ́dọ̀ wọn pé kó máa bá mi tọ́jú ọmọ. Ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀? Ẹ wá náà mọ̀ ń rìn lọ, ẹ̀yin náà gbọ́. Wọn náà mọ̀ ń rìn lọ. Ọmọ ìrànlá lákàtà yín.
Àjọkẹ́, eléyìí tó sọ yìí, ó máa jìyà, wàá wá fẹnu ẹ̀gbọ́lẹ̀. Wàá wá fẹnu ẹ̀gbọ́lẹ̀ mi. Ó dẹ̀ ṣe eré kó tẹ̀ jẹ́ ọmọ ẹyọ kan ni kó o fún mi Ọlọ́run. Ó dẹ̀ jọ́ Olúwa.
Torí owó, torí owó, wọ́n gbàgbé ọ̀la, wọ́n gbàgbé ọ̀la.
Torí owó,
Torí owó láyé,
gbàgbé ọ̀la. Torí owó,
Ẹ káàsán.
Ẹ gbàgbé ọ̀la.
Àǹtí mi Motúnrọ́lá ni mo béèrè.
Màmá àgbàlagbà báyìí.
Ẹ àǹtí mi.
Wọ́n ti kú láti last year ni. Ẹlòmíì ló ń fà ìwà rẹ̀.
Àǹtí mi ti kú.
Àṣẹyìn ò gbọ́ ni.
Ẹ jọ̀ọ́, àbí ẹ mọ ẹni tí mo sọ, àǹtí mi ni. Tẹni wọ́n dàgbà yẹn.
Grandma kan báyìí wọ́n ti kú. Ó ti tó fẹ̀yẹ̀ tí màmá ti kú.
Ah, Màmá kú kẹ́, àǹtí mi mà ní. Ẹ kò sí bóyá máa kú tí èmi ò ní mọ̀, èmi làbí gbẹ̀yìn mọ́ mi wọ̀n.
Even though another person ló pẹ́ bí báyìí o.
Ah, another person. Ah, ìmúrúgbó irú kí wà lélẹ̀. Àǹtí mi kú mi dẹ́ mọ́.
Ah, má bínú, èmi ti ń jáde lọ, mi ní time àti dúró ṣẹ́gun, ẹ má bínú.
Ah, àǹtí mi ti kú. Ah, ìpàrọ̀gò.
Òní ti rí o, ọlá lè máa rí bẹ̀ mọ́ o. Ilé ayé lórí yẹn.
Dájúdájú èmi ni màmá tó.
Ah.
Ẹ jẹ́ ká rántí ọ̀la o nínú ohun gbogbo tí a bá ń ṣe. Ẹ jẹ́ ká rántí ọ̀la o nínú ohun gbogbo tí a bá ń ṣe.
Ẹ jẹ́ ká rántí ọ̀la o nínú ohun gbogbo tí a bá ń ṣe láyé. Ẹ jẹ́ ká máa rántí ọ̀la o nínú ohun gbogbo tí a bá ń ṣe láyé. Ẹ jẹ́ ká máa rántí ọ̀la o nínú ohun gbogbo tí a bá ń ṣe.
Ha! Irú àlá burúkú wo lélẹ̀? Ah! Ah! Irú àlá wo lélẹ̀?
Ẹ jẹ́ ká
Bí àlá tí mo lá bó ṣe rí nìyẹn.
Àlá burúkú gbáà lọ́la. Sọ mọ̀ pé ọ ti tayọ àkókò tó yẹ kó ṣe tutù tó yẹ kó ṣe ni.
Ṣásìkò ti tó ni.
Ẹ bára bá ti tù yín, ẹ̀yin rántí bí ẹ ti bẹ̀rẹ̀ ìrìn àjò. Wọ́n ó léwu, ó léwu púpọ̀ bọ́ọ̀ ṣe rí lẹ́kùn ajé sí wọn. Ó léwu, àlá burúkú gbáà lọ́la. Mi ò mọ̀ ní tá a lè ṣe o, kọ́ máa múra ṣe, kọ́ máa múra di aburú bẹ̀ ni o.
Bàbá ìjìbùrẹ́, ẹ jìbùrẹ́, jẹ́ ká wá nǹkan ṣe sí ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo fọlálẹ̀ bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Mi ò mọ̀ jẹ́, mi ò mọ̀ ìbúrẹ́ jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wò ó, tó o fẹ́ gbódòdó ọ̀rọ̀.
Mo fẹ́ gbọ́.
Ní báyìí ọwọ́ rẹ ní ṣẹ́kù sí. Ìwọ lọ́mọ bó ṣe ṣe tí òfin ní yíwọ́ o. Má ṣàkèwọ́ awọ lọ́fìn, má ṣàkèwọ́ awọ Oòduà, àkèré tó ṣàkèwọ́ ó di àfòdámí ni o. Ntọ́ wà lọ fáwọn ọ̀rúnmọ̀lẹ́ àjẹ́, irun ọkùnrin méje ló wà lọ.
Irun ọkùnrin méje?
Bẹ́ẹ̀ ni.
Ọmọdé àbàgbàlagbà?
Ìtọ́ ti gbó tó túmọ̀ sí pé ìtọ́ ti bàlágà, ìbáàjẹ́rù mi. Tó bá ti lè fún ọ tàbí tó ọmọ gbọ́ tó lè dá sí, èmi ò kàn lè fún ọ ni. N ò lè fún ọ. Mi lè ti ìdá yìí bẹ̀rẹ̀ orí ibú. Kó tó tọ́jọ́ 7, ọ gbọ́dọ̀ sí bí bẹ́ẹ̀ kọ́ bọ́ ṣe tóbi ńlọ́ọ̀ṣì fà.
Bàbá, ṣé tí n bá ti fún òrìṣà jẹ́ ní irun èèyàn méje yẹn, kò sí wàhálà mọ́?
Kò sí wàhálà mọ́ tó o bá ti rí fún wọn. Ntòkù tán béèrè nù. Báwo bá wà, ẹ̀jẹ̀ rẹ wọ́n máa mú ọ, ọ̀yún òrò lọ́nu wọn.
Gbá mọ́lẹ̀ fún mi.
Èjì yóò yára kan. Èjì second. Mo fẹ́ lówó láyé, ó gba sùúrù o. Mo fẹ́ lówó láyé, ó gba sùúrù o. Mo fẹ́ lówó láyé, ó gba sùúrù o. Mo fẹ́ lówó láyé, ó gba sùúrù o.
Hello. Hello.
Ah, mo fẹ́ lówó láyé, ó gba sùúrù o.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Ṣé o rí àlá tí wọ́n ti mo sẹ́ni tẹ́lẹ̀ lálẹ́ àná?
Oh yes, thank you so much. Ẹ ṣeun gan ma. Mo really appreciate.
Báwo dẹ̀ ni iṣẹ́ tí mo gbé fún ẹ?
Oh, mummy, mo ní kẹ́ fọkàn yín balẹ̀. Ẹ fọkàn yín balẹ̀, ó ti sí o. Yeah. Ẹ fọkàn yín balẹ̀, gbogbo àwọn tó yẹ kí n rìn sí, gbogbo àwọn tó yẹ kí n sọ fún mi. So dates mo fún yín yẹn náà ni kò lè yẹ.
Ẹ mo mọ̀, mo mọ̀. Ṣé ẹ trust mi ni?
Mo trust ẹ.
Ah, so
Jọ torí Ọlọ́run. Tí o bá bá mi ṣe tí mo dúró lórí ẹ̀, ṣórí tí mo send sí ẹ lálẹ́ àná kékeré ni, ilé tí mo send sí ẹ, mo mọ̀ pé mẹ́rin náà tóbi báyìí.
Mummy, like seriously, ẹ sọ fún mi pé èyí tẹ send sí mi láàárọ̀ yẹn kéré.
Bẹ́ẹ̀ni.
Ẹ fọkàn yín balẹ̀. Kódà màá tún ṣe kọjá bíi tẹ́ ẹ ràn mí. Mummy, ẹ ó ti tán, ó ti tán.
Trust ẹ. O ṣé bàbá mi.
Yes, ma.
Ọmọ mi ló jẹ́.
Ẹ jọ, iṣẹ́ tẹ́lẹ̀ fẹ́ bá mi ṣe lára kínní, ẹ dákun, owó ń tẹ́ béèrè rè, ẹ bá mi ṣe dáadáa o.
Iṣẹ́ ti tẹ́ ti kówó lẹ̀ báyìí sá, iṣẹ́ ti di ṣíṣe.
Ó dáa, màá pẹ́ wí bẹ́ẹ̀ o.
Kò sí wàhálà sá.
Màá sọ pé ẹ wí bẹ́ẹ̀ o.
Kò sí problem sá.
Ẹ jọ, ẹ ṣe iṣẹ́ gidi o.
Ẹ má bẹ̀rù sá.
Ẹ ṣeun. Arákùnrin, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ǹjẹ́ mo lè rí yín fún ìṣẹ́jú kan? Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ káàsán. Alàgbà, ẹ jọ̀ọ́, mi ò mọ̀ bóyá mo lè jíṣẹ́ yìí fún yín o. Àmọ́ nǹkan tẹ́mi Ọlọ́run ń fi yé mi ni pé inú òkùnkùn lẹ wà. Àti pàápàá àǹfààní ńlá kan ń bọ̀ láìpẹ́ láì jìnnà yìí. Ohun tẹ́mi Ọlọ́run dẹ̀ fi ń jẹ́ kó yé mi ni pé ọjọ́ tẹ́ ẹ bá ti fi ojú gan ní ìyá tó bí yín lọ́mọ báyìí, tí ojú méjì yín pẹ̀lú tìyá yín tó di mẹ́rin, ọjọ́ náà lẹ́ bọ̀ sínú mọ́lẹ̀.
Pásítọ̀, ẹ má bínú, ẹ dá padà jàre. Ẹ̀ ń tọ́ láti sọ pé mi ò lè ṣoríire láyé nìyẹn. Ìyá mi ti kú náà. Sórí ìgbà tí bá dọ̀rùn kí n tó ṣoríire, tó yẹ sọ pé ojú wa láti kanjú. Ẹ dá padà, mi ò fẹ́ rú àwọn iṣẹ́ bẹ́ẹ̀ jàre.
Bẹ́ẹ̀ gbàgbọ́, bẹ́ẹ̀ gbàgbọ́, ohun tí ẹ̀mí Ọlọ́run ní kí n jẹ́ níṣẹ́ onímọ̀ sọ fún yín yìí. Pé ọjọ́ tẹ́ ẹ bá fojú gan ní ìyá yín sẹ́, ọjọ́ náà lẹ́ẹ̀rọ̀nà àlàjá.
Mo ti gbọ́ yín, kò sí wàhálà, ẹ ṣé.
Àlàáfíà fún yín o.
Àlàáfíà fẹ́yìn náà, èèyàn méjì ò kì í pàdánù lọ.
Wo, má jáde o.
Ẹ jẹ́ ká máa rántí ọ̀la o ní ohun gbogbo tí a bá ń ṣe.
Ilé ayé yóò dúró.
Ọ̀rọ̀ rẹ ti bóde o. Bẹ́ẹ̀ ni kọ́ ọ wọ aṣọ òdì ló kù. Ṣé bí mo wí fún ọ? Mo ní o gbọ́dọ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ kankan mọ́.
Nǹkan tó sọ fún mi, táǹtì mi sọ fún mi pé ọmọ yẹn àwọn ò mọ bó ṣe rìn lọ, wọ́n dẹ̀ wá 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 wọn ò rí. Àǹtí mi yẹn dẹ̀ ti kú tipẹ́ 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 tipẹ́.
Ẹ kí wọ́n náà bẹ̀rẹ̀ rìn ló kù báyìí. Torí bọ́ ṣe jókòó yìí, ọ ti wọ́ wèrè.
Bàbá, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, ẹ bá mi wá nǹkan kan ṣe sí, ẹ bá mi wá wọ̀rọ̀ kẹ́ máa fi ṣàdá.
Wọ̀rọ̀ kọ̀ sàdá, kódà wọ̀rọ̀ kò lè sọ bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ rẹ̀. Wèrè pọ́nbélé, gbogbo nǹkan sọ yìí, ìṣẹ́jú pérése báyìí lọ ní. Tó fi múra ọjà. Ó ti wọ́ wèrè o.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Yóò rí bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, ó ti wọ́ wèrè, ó ti wọ́ gbogbo ìtọ́ nsọ̀hún. Ọkàn last one ìtọ́ nsọ̀hún. Làákàyè tó kù lórí rẹ̀ ń lọ lọ ń lò. Ìṣẹ́jú 2 ní ìsìn, ìrédénù, ọjà yá.
Ṣé pé kí n máa lọ?
Àwọn lọ, kò sígbà tó ní lọ, nígbà tí bí yìí sọgbà wèrè. Ire o. Bàtà wèrè nínú ilé. Iṣẹ́ náà ni. Tí ẹ bá rí bàtà wèrè ara iṣẹ́ náà ni. Wọ́n jò mọ́, àwúrẹ́ tún dénú. Torí mo mọ̀ pé wèrè rẹ̀ ó gbajúmọ̀, arẹwà wèrè.
Òní ti rí o, ọ̀la lè máa rí bẹ̀ mọ́ o. Ilé ayé lórí yẹn. Ah.
Ẹ jẹ́ ká rántí ọ̀la o nínú ohun gbogbo tí a bá ń ṣe. Ẹ jẹ́ ká rántí ọ̀la o nínú ohun gbogbo tí a bá ń ṣe.
Lè loud o, fresh madness leléyìí o, iléeṣẹ́ ìjà ni o.
Wèrè lè tá à ń wò yìí. Wèrè fresh ni o.
Àlàyé wọn ṣe tu ilé ilé ẹni.
O ò rí dísáínà tó wà lọ́rùn ẹ ní.
Tó o bá tètè sákò lẹ́yìn ọmọ àpò ẹ̀jẹ̀.
Wọ́n ti mọ̀ pé wèrè olówó lélẹ́lẹ́ ò kì í ṣe wèrè mẹ̀kúnnù.
Wèrè olówó kan kò sí yàtọ̀ láàrin òun àti mẹ̀kúnnù, kò sí eléyìí tó lè gbìyànjẹ́ náà méjì jẹ́ ètè sákúrò
Ọmọ ìyá mi, kéèyàn dẹ́ fẹ́ fi arúgbó ara kó fi ya wèrè.
Àlàyé wèrè Ọlọ́run ní fi wèrè kan wà mú lọ.
Wo ọ̀gbẹ́ni dá tètè máa lọ bọ̀, owó tó jẹ mí máa gbà.
Ẹ jẹ́ ká rántí ọ̀la o nínú ohun gbogbo tí a bá ń ṣe.
Ṣòrí
Rántí ọjọ́ àti
Really?
Ṣé ọkọ mi kì í parọ́? Ṣòrí lónìí, anything tó bá fẹ́, máa ṣe fún ẹ.
For real?
Kí ló fẹ́? What do you want?
I want a Venza.
Ah, Venza. Ìyẹn ló kéré jù gbogbo nǹkan tọ́lọ́run ti ṣe fún mi.
Eh, I trust you.
Ẹ̀rù ló wà lẹ̀. Mo sì rọ̀ ọmọ ibi tí mo wà. Mo sì rọ̀ ọmọ ibi tí mo wà.
Ẹrù, like you mean money?
It's all for you. Ó ti pẹ́ tí mo ti máa ń sọ fún ẹ. Torí tí èmi náà ṣe ṣe bí ọmọkùnrin tí mo lọ́ọ́
Baby mi. I love you.
I love you more.
Wo, ọmọ kan tó máa ṣẹlẹ̀ ẹ́. Akọ́ fún mi ní one second. Jẹ́ kí lọ ìzara mi. Baby!
I can just wait. Wo ara mi ti wà lọ́nà.
Mímí náà mọ̀, just one sec.
Ah, ọmọ mi, ọmọ mi tó pé. Sorry.
Yeah, babe. Kí ló ṣe ẹ́? Dìde. Ah, ah. Kí ló yẹ tó wá lanú lẹ̀ tó lajú lẹ̀ báyìí? Kí ló ṣẹlẹ̀? Babe. Ah. Gbèsè, gbèsè, gbèsè. Ah! Mo jẹ gbèsè tèmi bá mi, mo fẹ́ ṣe.
Alpha. I dey, I dey, I dey, I dey, I dey. Hey, are you sure? The pepper don rest. Oh, bad guy, I trust you. Okay, first thing láàárọ̀ ọ̀la, you go see me for your house. Ọlọ́run. Hey, see money. Money don rest. Hey, you are talking about Kudi, ego, owó, money, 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 money.
Yes.
Ó gbàgbé lọ́wọ́ kù ni. Ṣẹ̀rí ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ ni bó ṣe máa wọlé sí báyìí. Sọ fún ní scope kí ni gbà ó, ìkejì gbà ó, ẹlẹ́ka tó máa fún lásán báyìí, ó kàn sọ wípé ó ti yé òun, ó ti yé òun.
Okay, are you saying this deal is here?
Ẹ
Then let us go ni.
Ẹ bọ̀ tí kò tó ṣẹlẹ̀ gangan ni pé mo sọ fún yín pé mo fẹ́ mú káàdì inú mọ́tò.
Okay.
Mi ò ní ẹni káàdì mo fẹ́ mú.
My friend.
Let's movement straight up.
Èjì yóò yára kan. Èjì second. Márílé kàzíà. Mo fẹ́ lówó láyé.
Àlàyé kí ló ń ṣẹlẹ̀ kò yé mi mọ́ o.
Ó gbà
Ìyànà méjì fẹ́ jẹ mí o. Mo sọ ònù, mo tún sọ ògo nù. Mo ṣe ń jáde báyìí, àwọn ọmọ yẹn bọ́ síwájú, àwọn dẹ̀ fẹ́ ọgbọ́n yẹn lọ straight bẹ́ẹ̀ ni wọ́n ti plan ẹ̀. Ẹ bá ní mò ń káná jọ, mò ń káná náà. Ṣàbọ̀kan tẹ́mi ń rò, èmi fi pé ìyá yẹn bí ó ti plan pẹ̀lú wọn ni. Ìyá máa plan pẹ̀lú wọn náà, olórí burúkú ni ìyá yẹn náà. Ah, ẹ wò, ẹ wò, ẹ ṣe fẹ́ gbọ́, kò yẹ kí n sọ ògo nù kí n tún sọ 10 million nù o. Èmi lè sọ ògo nù kí n tún gbọ́, èmi ti mọ̀ pé ògo yẹn mi ò tiẹ̀ dùn láti bẹ̀rẹ̀. Ògo rẹ̀ ti wá lọ nìyẹn, kí n ṣe ó yẹ kí mi rówó náà nà ó.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹnu ta ló go help, ta ló go help kí ya gbògo bọ̀ kémi rí 10 million náà náà. Ẹ ká pàdé náà, ẹ ká pàdé. Lórí burúkú ni ìyá ìṣá àrògòlò àtúntà ògo fún ẹ, ó tún gba 10 million. Àwọn ibùkún nìyá ni. Báwo ni bá mi send owó yẹn sí àwọn family mi náà? Mo ti fún ẹ l'account number náà.
Mi ì tẹ̀ sọ fún ẹ, 20K máa ní Chief Ajíbádé fún mi. I was even surprised.
20K? Ẹ send 20K yẹn sí mi náà.
Mo ò lè send ẹ̀ sí ẹ, mo náà sọ fún ẹ pé mi ò lówó lọ́wọ́ náà. Ah ah, máa repo sí mọ́tò. Èmi ọmọ ìwà yìí máa take care ara mi. I have to take care of myself too. I have bills to sort too, babe. Understand?
Ó dà pé lórí burúkú làwọn tó bí ẹ. Ṣé àwọn tó bí ẹ fẹ́ ṣòfò? Orí ẹ ò pè ṣá.
Ah ah.
Ìwọ wá Gbẹgbẹnu sọ, jẹ́ kí mi sọ òun dà ipò ìjà wèrè.
Baby, kò lè tó yìí náà.
Ìwọ wá bẹ́ mi, ó ní kí n gbé lọ sọ́dọ̀ àlè ẹ. Boyfriend mi ló máa gbé lọ sọ́dọ̀ àlè. Mo máa gbé lọ sọ́dọ̀ àlè, mo jókòó sí sitting room. Ẹ̀yin fúnra yín lẹ́nu, mo ń gbọ́ soundtrack. Ó tún wá jáde lórí burúkú ara ẹ̀, ó kó 20K ní olóṣì ara ẹ lọ́wọ́.
Ok, ó mọ nǹkan, máa fún ẹ 5K. Ah.
Ó dà pé òun ṣí èrè, ó dà pé ìyá tó bí ẹ lọ́mọ ń ṣí èrè, ó dà pé orí ẹ ti yí, yóò gba 25K lọ́wọ́ ẹ̀, orí ẹ yí ni.
Ah ah.
Ọmọ àkótó àṣẹ ọmọ ìwọ ló máa wá rẹ̀ ń sìn, ó dà pé orí ẹ ti dàrú. Wá rẹ̀ náà, wá rẹ̀ ṣe bó mọ́tò wà, wá rẹ̀ gbẹnu sọ wá rẹ̀.
Kò lè tó yìí, baby, hold on now. Bàdé, má ṣe báyìí fún mi now.
Tani baby ẹ? Adigbabo àbùkù lórúkọ ẹni tó ń fẹ́ ọ ní baby, ó dà pé ó ti ṣí èrè.
Tó máa fi mí lẹ̀ ni.
Gba kí kò wá rẹ̀, ó dà pé orí ẹ ti dàrú.
Ah ah. Bánjí, ó máa lọ. Bánjí! Bánjí! Ah! Hey! Torí owó. Ha!
Ẹ̀yin bẹ́fọ̀n lábàtà, ẹ yọ bẹ́tì. Ṣé ẹ rò pé omi ló mu kú ni? Can you see your life? Wò nǹkan sìn. Ṣé ẹ kàn rò pé owó òfà lẹ fẹ́ jẹ lásán? Mi sọ fún pé owó ìmáyọ yín lẹ́sẹ̀. Wò nǹkan.
Kí ló ń ṣe ẹ́ náà?
Tí n fi ṣe kí ni?
Kí ló ń ṣe tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé mi náà sínú géèmù yẹn ni? Ṣé bí mi náà gba ₦10 million? Ṣé ní ti ṣe bí mo ṣe wà yìí?
Àbẹ́ ẹ̀rọ náà.
Ṣorí bọ́ọ̀rẹ́ wa ṣe wà yìí, ordinary malaria ló ń ṣe, ordinary malaria ló ń ṣe.
Ṣo fẹ́ gbọ́, ìwọ ń kú díẹ̀ díẹ̀, ikú tó máa pa ló ti dúró sẹ́yìn orí ẹ̀ yẹn. Àbí kí ni wọ́n ó rí bọ́ọ̀rẹ́ wa ṣe.
Bó ṣe wà yìí, tá a bá lọ.
Ṣé mi sọ fún ẹ? Malaria. Ọ̀rẹ́. Ọ̀rẹ́. Ah!
Kí ló ṣe?
Ah! Sori nǹkan tí mo sọ. Ah!
Sadiq! Sadiq! Sadiq!
Ah! Ọ̀rẹ́.
Ah! Ah! Ìjà ọ̀run. Ah! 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 Finest. Ah! Ah! Ọ̀daràn. Ah! Finest tún lò mí jìbìtì báyìí torí Ọlọ́run. Ah! Ah! Kí ló ń kú fáyé mi báyìí? Ah! Ah! ₦10 million. Ah! ₦10 million ti lọ. Ah! Kí ló fẹ́ ṣe báyìí? Mo ti furú lẹ̀. Ah! Bíbá lọ ti kó irun. Ah! Mo furú lẹ̀. Owó tún ti lọ. Ẹ kí ló kù fún mi fáyé? Kí ló kù fún mi fáyé? Kí ló kù fún mi? Ah, ó ti tàn. Lẹ́yìn kí lọ fò sómi kí kúkú para mi. Ah!
Ó gbà
Kò sí èèyàn kankan tó ń gbé bíi. Ó completed bíi ti ní bíbá.
Mo fẹ́ lówó láyé.
Ah!
Ó gbà sùúrù o. Mo fẹ́ lówó láyé. Ó gbà
Àwọn dà ìyá yín ẹ̀dá yàn ọmọ èmi ni. Èmi ni. Mo sọ fún yín. Mo ní màá lo nǹkan ńlá láyé. Mo sọ fún yín pé màá lówó gidi láyé. Ẹ̀yin ẹnu èèyàn lèyàn fi ń pe nǹkan tó fẹ́ nígbèésí ayé ẹ. Èmi náà ni ìwọ wàá fa wọn láwọn tó yẹn. Ìwọ iṣẹ́ tó máa ṣe kúrè. Wọ́n á gbé mọ́tò wá fún ẹ, wọ́n á san 2 bay, 3 bay. Èmi lówó lọ́wọ́, mo sọ fún ẹ. Mo ní màá lówó lọ́wọ́. Mo ní màá lo nǹkan tó tóbi tó tó tó. Èmi mo dé tán. Sọ́tẹ́nu ẹ hàn bíya ẹ. Kí lẹ fẹ́ sọ?
Fúnṣọ́.
O tún kọ́kọ́ gọ̀ fi bọ̀dá Fúnṣọ́ sí i.
Bọ̀dá Fúnṣọ́.
Wá ṣeré.
Bọ̀dá Fúnṣọ́.
Kò ní dáa fún ẹ, bàbá ẹ ò lè rárú eléyìí.
Ẹ ṣe ẹ ní bínú ni. Ṣé gbogbo ọ̀rọ̀ ìgbà yẹn ìgbà ìmọ̀ ni. Ìgbà ìmọ̀ ni.
Ṣe rí wèrè, ó padà sẹ́yìn mi straight. Ah, Iskilu, Iskilu ọmọ mi.
Kàmí.
Ọ bí wọ́n dáwọ́ dé. Ga mi. Wàá ṣeré, mo sọ fún ẹ, mo lọ́gàá ẹ máa là, mo lọ́gàá ẹ máa lò nǹkan ńlá, mo lọ́gàá ẹ máa ṣoríire. Ṣé o ti wá rí báyìí? Kékeré leléyìí. Mo kàn ní kí wọ́n sọ fún yẹn, èmi ti kúrò lẹ́gbẹ̀ẹ́ tiyín o. Mo ti kúrò ní òṣì, mo ti kúrò ní ìṣẹ́, mo ti kúrò ní ìyà. Mo ti join àwọn Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, mo ti join àwọn Dangote, ìyá yín láyé. Wo ẹ máa rùn pàkú ní Iskilu, máa ṣoore fún ẹ. Iskilu, máa ṣoore fún ẹ. Iskilu, ìwọ́dà. Abẹ́ ìyá wèrè ní ẹ̀sùn mẹ́yìn. Iskilu gbàkejì.
Ga mi. Ọmọ òórùn ìyá ọ̀dà owó rẹ̀.
Èmi ló yàgò ìyá yín láyé. Ẹ̀sùn ẹ̀sùn àkóńbẹ̀ máa fi mọ́tò gbá yín dá.
Ọ̀gá mi. Lẹ́yìn tẹ́ ń bá tọmọ ọlọ́mọ jẹ́, tó ń sọ fún yín wípé sàn áké lórí ọmọ yín, tẹ̀lé òkan ká sàn áké lórí ọmọ yín, ìyá yín ń bẹ nínú kúlà tó ń gbóná fẹ́lí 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 yìí. Àwọn wẹ̀rẹ̀.
Èjì yóò yára kan. Èjì second. Mo fẹ́ lówó láyé, ó gba sùúrù o. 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 Ah, mo fẹ́ lówó láyé, ó gba sùúrù o. Mo fẹ́ lówó láyé, ó gba sùúrù o. Mo fẹ́ lówó, mo fẹ́ lówó láyé, ó gba sùúrù o. Àníyàn, mo fẹ́ lówó láyé, láyé láyé, ó gba sùúrù o. Ìyá máa ṣe kánjú, bàbá máa ṣe kánjú, àsìkò ọ̀tọ̀ọ̀tọ̀ láyò, má ṣe kánjú ṣùgbọ́n ìgbà kan lówó láyé, àkọsílẹ̀ ti dájú ṣáká o. Ọ̀rọ̀ ó gba sùúrù. Mo fẹ́ lówó láyé, ó gba